Siddiq Al-Miskin Billah.
صاحب الإدراك رضي الله تعالى عنه.
Wọ́n bá wa صاحب ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري.
تغمده الله برحمته، آمين.
Wọ́n bá wa مرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين العدل.
رحمة الله عليه.
Ọlọ́run wọlé gbogbo àwọn bàbá tí a dárúkọ tá a tọrọ fún tí wọ́n ti lọ síwájú Ọlọ́run, tí wọ́n wáyé wọ́n ṣiṣẹ́ tí wọ́n lọ́run tó sì gbàgbọ́ wọn. Ọlọ́run mọ́sàbá yọ́nú sí gbogbo wọn.
آمين.
Wá wọlé àwọn lọ́dọ̀dọ̀ Ọlọ́run. Bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ẹ̀rọ tí a gbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀rọ tí a gbẹ̀ lẹ́ẹ̀kan sí.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تحزن ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run kó jẹ́ kárí wọn pẹ́ o.
آمين.
Wọ́n á ṣe wọ́n lárúgbó ọba.
آمين.
Wọ́n á fún wọn ní àlékún àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀.
آمين.
Àtìgbà wọn àtàgbà wọn ọlọ́mọdé kan dàrú máa lọ́wọ́ pẹ́.
آمين.
Wọ́n fi gbogbo tí jẹ́ àwọn àyíká pátápátá àdúgbò àwọn olóyè ọba.
آمين.
Mo kí ìkàlẹ̀ bàbá wa gbà.
حياكم الله.
Lérùbú. Ọlọ́run kó sá wọlé àwọn ẹni Ọlọ́run tí ó fi àánú ẹ̀ ó fi gbé yín kalẹ̀ tó sì sàyín lẹ́sà lérí ẹ̀sìn rẹ̀ ìmọ̀ adárúkọ rẹ̀ àti fẹ́ tànàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo ntọ́fà náà kójọ fún yín ọlọ́mọ fi bínú ẹ̀ tó kankan ká bẹ́ẹ̀.
آمين.
Àlùbáríkọ náà nàbí wa Muhammad wájú.
صلى الله عليه وسلم.
Wọ́n ṣe eléyìí ní ọ̀gá tó kù tẹ́sí láyé o.
آمين.
Ọlá títóbi Ọlọ́run.
آمين.
Ọlá ìjẹ́kan Ọlọ́run.
آمين.
Kí gbogbo àwọn ẹ̀yà wa nílé Ọlọ́run bá wà pẹ̀lú yín.
آمين.
Wọ́n á kí àfáà wa Sheikh Abdulkadir Oníkan.
أدام الله حياته.
Dáadáa tí Ọlọ́run máa ti fáwọn ẹni ẹnu.
الله.
Kì í ti jẹ́ wọn lọ tí ó fi sọ pé gbogbo àdúrà tí wọ́n ṣe sínú ilé òun ti gbà á.
الله.
Ìpele òun ò ní di òkú. Àìnídókun Ọlọ́run ní fífarú àfa Oníkan yọ.
الله.
Ọlọ́run tó dá àfa bẹ́ẹ̀. Àwọn èèyàn gbọ́ ẹ̀wọ̀n gbọ́n kọjá kí wọ́n máa rí tí wọ́n rí.
الله.
Wọ́n àfa wúlò ní. Gbogbo ń tẹ́lẹ̀ táwọn èèyàn ń sọ.
الله.
Ọba tí ó wá bọ àfa láṣìírí tí ó sì fi gbéraga kún fàfà.
الله.
Wọ́n láǹfààní láti jòkó pẹ̀lú àgbàlagbà ẹni Ọlọ́run kan lánàá.
بينكم الله بنصره.
Tí wòye sì purọ́.
الله.
Wòye sì pan tí wọn ò rí.
الله.
Lọ́rọ́ wa kan sí àbùkádì nípa nǹkan kan táwọn pé àbọ̀ nǹkan sí lógìkì tí ò ní palẹ̀ mọ́ fún.
الله.
Kíní ìyá fẹ́ kó wúlò fẹ́ sí i. Dákun wá rà iye wọ́n ti láwọn ọjà ní dákun wọ́n àná bá pè yàn lógìkì pé afẹ́kọ̀ọ́ bá wa réèsì 500,000 bọ́lá wọn bá sàmì ẹ̀yọ́ máa fọ́ ara.
والله.
Bàtà ẹgbẹ́ wọn á pè yàn lójijì pé 50,000 wọ́n fi 50 million fẹ́ tà.
الله.
Ó sì ló ń bọ̀ tọ́lọ́ lé lọ kó wa tọ́lọ́ wọ̀ wá kí ni
Allah.
Kò sí kò ní nítorí ẹ̀mí sì gbéraga.
Allah.
Síbẹ̀síbẹ̀ náà ó tó ń tẹ́lẹ̀ bí omi kú lójú ọ̀nà àgbàgbà wọn. Nígbà wọn mọ̀ ń dà fún àmọ́. Ìdí àfa àwọn ni oníkanfàlù ju lákàdá kó káwọn lọ.
Allah.
Nínú dáadáa tó lọ ṣe fún lóyún náà ni. Gbogbo ẹni tí ọba dẹ̀ jẹ́ aláròjinlẹ̀, gbogbo tọ́lọ̀ ń bá fi ṣe dáadáa fún lu rẹ̀ àbíkọ́ ọbẹ̀ lọ́hùn sí i.
Allah.
Torí ìlú ò lè ga, kò sì lè dàgbà àfi káwọn tó dàgbà ọmọ bẹ́ẹ̀.
Allah.
Mo tó fẹ́ ní kọ̀ọ̀kan ní dáadáa, ọlọ́mọdé wálẹ̀.
Àmín.
Bàbá tó fi àbá òun ká pọ́n bàbá lé, ọlọ́mọ tó fi yẹn kàn án lákùn.
Àmín.
Mo ti gbé lánàá ògùn ọba sọ fún bàbá pé ẹ máa ń tẹ̀sí sí ni.
Allah.
Ọmọ yóò rí báyìí tẹ́lẹ̀ ẹ wá mú.
La ilaha illallah.
Ọlọ́mọ tó dárí ọmọ.
Àmín.
Ọlọ́mọ nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọbí bàbá afáwa sọ ìgbèlè.
Bórídà.
Bàbá wa kásánù. Ọlọ́mọ bàbá mójútó yìí.
Àmín.
Sọ́wọ́ ọjẹ́ntù.
أدام الله حياته. آمين.
Bàbá wa ń sàlẹ̀ kòtò. Ọlọ́mọ àmójútó yìí.
أدام الله حياته.
Lẹ́bí pàwà. Ọlọ́mọ àmójútó yìí. Àwọn bàbá wa mọ́sà mẹ́mẹ́.
أدام الله حياته.
Pẹ̀lú yìí o.
آمين.
Bàbá jẹ́ Usman.
أدام الله حياته.
Àwọn ẹ́mírẹ́tì látọ̀dọ̀ pírẹ́sidẹ̀ntì lórí àjọ àjàgúnmá ọlọ́mọ ìmọ̀ bàbá mójútó yìí.
أدام الله حياته. آمين.
Àgbàlagbà bẹ́ẹ̀ gbogbo tí wọ́n jẹ́ àpapọ̀ mọ́kàsí. Lábẹ́ bàbá tọ́lọ̀ fi wá sàpọ́nlé bàbá, ọlọ́mọ fi wá kàn lábẹ́.
آمين.
Gbogbo tí wọ́n ń jẹ́ àtàrà bí fún bàbá. Bí a ṣe lè wọ́pọ̀ tó bàbá tó ṣàánú ànábì Ibrahim, ànábì Yakub.
عليه الصلاة والسلام.
Lẹ́yìn gbogbo tóbi lọ́lọ́run náà ronú wọ́n ti jẹ̀sà. Gbogbo wa ní kọ́lọ́ òfìsè rí sẹ́ẹ̀lì.
آمين.
Ọlọ́run Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
آمين.
Àlùfáà wa tó ti kẹ́ mọ́ tarhib. Fadilatu Imam Muhammad Jami ọlọ́mọta kára barika.
آمين. آمين.
Ọlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlá àti tùbọ̀ Ọlọ́run.
آمين.
Àlùfáà wa Alikali.
أدام الله حياته.
Ọlọ́mọta kára dáadáa.
آمين.
Ọlọ́mọ kára dáadáa.
آمين.
Ọlọ́mọ àyàtí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
أدام الله حياته. آمين.
Gbogbo ẹ̀yin yá wa lápapọ̀. Àánú Ọlọ́run ló kọ ayé ọlọ́mọ fífi rẹ̀ tó wa ká.
آمين.
Bàbá ìmọ̀ọ́mù lákàrà bí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ní àsìkò ní o. Gbogbo ẹni tọ́lẹ̀tọ̀ sí kíkí ibi tó kálukí wà. Ọlọ́run bá wa kí ibi báwo ṣe kì í lọ.
آمين.
Ẹ máa lọ́kùn lómi salamu alayhi wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله غفور شكور.
Ọkùnrin rọ̀bì àdìyẹ́nẹ́ mọ́dé aláṣìíríkì wáríjìní mọ̀rájà sídìkì wàjálì mẹ́ládùn kẹsìlẹ̀tọ̀ ọ̀nà nàṣírà.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. صلاتي للنبي علي فرد، وترك الفارد ما هو مستحب. وترك الفارد ما هو مستحب. عجبت لمن له عقل وفهم، وصلوا على النبي ولا يجيب. صلوا على النبي ولا يجيب.
Lábẹ́ yíyin Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá wa Ìmáàmù Maraba tó ti lọ, ọlọ́mọsábà yá fún wọn.
آمين.
Gbogbo ìkópa nínú ìjókòó yìí ní ìgbà tí wọ́n fi ṣe àsìkiri fọ́lọ́, ọlọ́mọsàmúlá rẹ̀ bá wọn láwọn Ọlọ́run.
Àmín.
Màmá wa Adébóhùn, màmá wa àgbà, ọlọ́mọsà tọ́jú wọn. Náà ọ̀rọ̀ nípa mọ́lúdì Ànábì wa Muhammad. Ọjọ́ mẹ́ta náà ni ọjọ́ ìdáláyé tí lágbára. Ọjọ́ bíbí, ọjọ́ ni, ọjọ́ títán, ọjọ́ ni, àtọjọ́ ìgbédìde. Mẹ́ta yìí Ànábì Ìsá ló jẹ́ àmàlẹ́rẹ́ àwọn Ìsá ń sọ pé.
والسلام علي يوم ولدت.
Ṣé pé sàlámù aláyá ọmọ òlìlì ọlọ́wọ́ ọba kọ́ máa bá mi jọ wọ́n bí mi.
ويوم أموت.
Àtijọ́ tó wọ̀ bá sí má.
ويوم أبعث حيا.
Ọlọ́wọ́ bá gbé dání. Mọ́lúdì ànábì. Ọjọ́ bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó ṣe pàtàkì tó. Ọlọ́run fúnra ara rẹ̀ lọ́jà máa bí pàtàkì ọjọ́ bíbí. Ìyẹn ni àwọn àlọ́sùn Al-Qur'an. Àkọ́kọ́ ẹni tí wọ́n bí bí Al-Qur'an bó ṣe ròyìn ẹ̀ fún wa kí ní wí òrí bẹ́ẹ̀. Ìjọ tí wọ́n ti lọ sí Suratul A'raf. Ẹni wọ́n kọ́kọ́ bí bẹ́ẹ̀, ó lóun jẹ́ kó yé wa yí pé ọjọ́ tí wọ́n bí yíwèé sọjọ́ tó yí sí o. Bẹ́ẹ̀ kàrò yí pé ọjọ́ òun tọ́jọ́ tí èèyàn sẹlẹ̀bírẹ́tì kìí sọjọ́ tó yí sí rárá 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 rárá. Ó wá ìjọ wọn wá lóyún àkọ́kọ́ ní àwọn wí bẹ́ẹ̀ yí pé.
والذي خلقكم من نفس واحدة.
Ọlọ́run bá lòún dá yín bí ẹ̀mí kan ṣoṣo.
وجعل منها زوجها.
Ẹ̀mí kan náà lòún wá dá wa lára rẹ̀ Ádámà lẹ̀mí kan náà ó wá dá wa lára Ádámà.
ليسكن إليها.
Ọlọ́run nítorí kádámà ó lè balance.
فلما تغشاها حملت حملا خفيفا فمرت به.
Kò rí rí. Kò rí rí. Nígbà ó rí pé àwa wúlò. À irú èwo leléyìí? Ó wá ṣàjòjì lára ẹ̀ pé à ẹjọ́ yẹ kó máa súnmọ́ wá ń tàbí fún un. Torí kò rí rí pé kí leléyìí ti ń ga yìí nǹkan kan máa ń ga lára yìí bẹ́ẹ̀.
فلما تغشاها حملت حملا خفيفا فمرت به. فلما أثقلت دعوا الله ربهما.
Nígbà tí ẹ bá sọ nínú lóyún sọ lára obìnrin, Máa wá dàgbà díẹ̀ díẹ̀, yóò máa dàgbà díẹ̀ díẹ̀. Ìgbà tó bá wá round up, tó wá tóbi, ó wá dẹrù, ó wá dàbí òkè, ó dàbí òkúta. Ìgbà tó wá dà bẹ́ẹ̀.
تولى ربهما.
Àméjèèjì àtàdàmà àti àwa kò wá sí fọkànbalẹ̀ mọ́ pé kí lélẹ́yìí, báwo ni ó ṣe jáde. Wọ́n wá ń pe Ọlọ́run ọba lọ́sàn-án, wọ́n ń pe Ọlọ́run ọba lóru, wọ́n ń pe Ọlọ́run ọba kíkan yí pé.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Sọ́kọ́ sí mùsàá káfílẹ̀ yìí bí èèyàn.
لئن آتيتنا صالحا.
Kò sí tó jọ pé sọ́ọ̀lì àwa. Tó bá yẹ ìjọ ọjà pé bá a ṣe ń wò lọ yìí, ìtọ́ da lọ́jà sí. Kò sí bíbí da tó èèyàn. Ọwọ́ ní owó òkúta, kí ni wọ́n ṣe? Tọ́wọ́ ní wọ́n bí lẹ́ran, kí ni wọ́n ṣe? Àwọn tó wájà tó Ọlọ́run tó ṣe jáde.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
lánàá kú. Ọjọ́ fídíò yìí sì wọ́n ti ní tọ́ka já sí dáadáa. Á dúpẹ́ ìwé á sẹlẹ̀bírẹ̀tì ẹ̀. Tó bá lè já sí dáadáa o.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Wọ́n wá bí. Bíbí àkọ́kọ́ nu ìbá wá bí mi Ọlọ́run fúnra ẹ̀ wá fẹ́ ká mọ fáàlù bíbí. Ẹ má rò pé bíbí kan yìí sì bá wọn. Àwọn tí wọ́n ń gbé wá sáyé pàápàá àwọn ẹ̀yà yìí yé wọ́n kú kẹ́yìn olóye ni. Ọlọ́run wá lọ pé wá sí àwa fọmọ ìyẹn lórí ẹ̀, kí ni wọ́n á wí?
ووصينا الإنسان بوالديه إحسانا.
Ọlọ́run ní wọ́n ti bí ọ. Bàbá rẹ, ìyá rẹ, wọ́n ti wàhálà òfin gbé sáyé, wọ́n wá bí ọ. Ọlọ́run ní tí mo fẹ́ lọ́dọ̀ rẹ, ọmọ bá mi ṣe dáadáa sí wọn.
حملته أمه كرها ووضعته كرها.
Ọwọ́ ní ọ̀pọ̀rọ̀ bàbá, Ọlọ́run wá bálàsì lórí ọ̀rọ̀ yá. Ọlọ́run ní ààrẹ ń he oyún rẹ, ó gbé ọ sínú.
ووضعته كرها.
Àti gbígbé àti bíbí kò yí sí pẹ̀lú wàhálà, pẹ̀lú ìnira ni.
وحمله وفصاله 30 شهرا.
Ọlọ́run nígbà tó tún wá bí ọ̀tá, ó tún wá fún ọ lọ́yàn. Ọlọ́run wá da gbogbo ẹ̀ pọ̀. Kíkárí oyún tó kárì sínú, títọ́ ẹ tọ́tọ́ ẹ, Ọlọ́run ní kò ṣeé ṣe fún kọjá kan lára rẹ àfi kí ni?
30 شهرا.
30 oṣù.
حتى
30 oṣù. Tó bá ṣe 30 oṣù, yóò máa jẹ́ ọdún 2 àbọ̀ yóò fi máa wọ̀ ọ́ ká tó máa di ọmọ yà lẹ́yìn kíkárì rẹ tó kárì rẹ.
حتى إذا بلغ أشده.
Ọlọ́run ní yóò tún máa tẹ̀lé ọ títí tó fi wá di ìdìbò lórí ẹ̀.
وبلغ 40 سنة.
Ọlọ́run ní ọmọ wa ṣe wàhálà yìí fún bàlágà abáyé nàṣánẹ́tẹ̀ tí ó fi wá rí pé ọdẹ àti ẹni pé o ti fẹ́ máa táyé dágbé ọmọ 40 ọdún. Ọlọ́run tó bá wù ẹ̀ tó bá bá a dé bẹ́ẹ̀.
قال ربي.
Ọlọ́run tó bá já fọ́nú fọ́ra. Bọ́ọ̀dà rọ́bì èyí tó bí akọ sọ ní pé ìwọ náà ọba mi.
أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Ọlọ́run yóò dà fọkọ̀ mọ́pẹ́ wa. Ọpẹ́ tó ní òun wá yẹn, ọpẹ́ bíbí ni o. Pé yóò dà kó mú ọpẹ́ wá kọ́ wá sọ pé wọ́n lọ́wọ́ ọba mi.
أن أشكر نعمتك التي أنعمت علي.
Ìdẹ̀ra tó ṣe lérí mi.
وعلى والدي.
Ìdẹ̀ra tó ṣe lérí àwọn òbí mi.
وأن أعمل صالحا ترضاه.
Ó ní tọ́lọ̀ tó bá ti bá délẹ̀ òun, ó kú kọ́ ọmọ béèrè fún sẹ̀yọ́nú. Iṣẹ́ tó ṣe tọ́lọ́wọ́ tẹ̀wọ́ gbà. Bíbí lọ́lọ́run tírèsì débẹ̀.
Allah.
Lẹ́yìn bíbí àwọn onímọ̀ ìjòyè wà yí pé nítorí bá mọ́ lọ́hùn ló kọ́ sáà tàṣírì ni. Wọ́n fẹ́ fi pàtàkì nǹkan nílẹ̀ ní wọ́n wá lọ gbé kọ́sàmù wa tó ní bíbí ni wọ́n sọ yí pé.
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد.
Wọ́n wà ní
وما ولد.
Ọgbẹ́ kọ́sàmù wa. Pé bíbí bíbí ṣe lábẹ́ apá agbára tó kìí ṣe nǹkan tó lọ Ọlọ́run kan lè fojú fò. Pé ẹ má máa rọjọ́ bíbí pé ọjọ́ tó yí sì má. Nítorí kí ẹ má rọjọ́ bíbí pọ́jọ́ tó yí sì má, Ọlọ́run tún ló mẹ́. Ó rí bẹ́ẹ̀. Ipe ọjọ́ ní ọjọ́ tó lé ní ó tún lọ sísàlẹ̀ bí àbáṣà.
عبس وتولى.
Ìṣòro.
وأن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى أما من استغنى. قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره.
Ọlọ́run pé pè wá lẹ̀ ní pé sọ̀rọ̀ kó bíbí yìí sì ni ìyá rẹ̀ kẹ́kẹ́ títí láyé nǹkan tó yìí sì ni.
قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره.
Ọlọ́run níbi tí ń tẹ̀lé ọkọ̀.
من أي شيء خلقه.
Níbi dídá níbi tí mo ti pìpì rẹ̀.
من نطفة.
Ọlọ́run láti omi wo ni omi tí ń rùn.
خلقه فقدره.
Nígbà mo wá jẹ́ ọjọ́ bàtà jára mo wá pé bùbù rẹ, mo bálàsì rẹ, mo kéèkì rẹ. Nígbà tí ẹ fẹ́ gbé kéèkì, Ọlọ́run ni mo gbé gbogbo ẹ̀ sáyè tó ẹ kọ́ wà.
ثم السبيل يسره.
Ọlọ́run lè kú sọ́nà. Wọ́jọ́ bíbí ṣe lè tó lè kú sọ́nà. Ìyá ẹ̀ ló gbin wọ́n ní o gbin kò ní wá. Bí a sọ pẹ́sàn kò ní wá. Súnmọ́ sẹ̀sí ìlà
يسره.
Ìwọ̀lá ọ̀nà. Ọjọ́ bíbí òyìn sí. Kódà ń pàtàkì yẹn wá fẹ́ sí gbọ́. Ipe gbogbo aláboyún bímọ tó fi mọ̀ yí pé kò yí sí. Bẹ́ẹ̀ ọba sì lóyún obìnrin àtọkùnrin ní ṣiṣẹ́. Wọ́n wá fẹ́ òpé bóyá yẹn ní ọjọ́ bíbí tí máa nira díẹ̀. Wọ́n wá ní tí dábọ̀ ẹ̀ kò nira tóra rẹ̀ ló fún yìí sí Mariama. Ààrẹ ló fún Mariama lóyún àkàròyún rẹ̀ ni. Tọ́lọ̀ ń fẹ́ mi yè sí lára. Bó ṣe fẹ́ mi yè sí lára yìí tí ò ní nira. Ọlọ́run ní kò lè yí ètò ìmí Ọlọ́run padà lọ sí Súrátù Mariam.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا واتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا. قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا.
Ẹ má máa lọ èso.
قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا. قال كذلك قال ربك هو علي هين ولنجعله آية للناس ورحمة منا وكان أمرا مقضيا. حملته فانتبذت به مكانا قصيا. فجاء المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا.
Ọlọ́run ní ẹsẹ̀ ẹrù pọ́njọ́ bíbí yìí sì báwọn ni. Ọjọ́ tí wọ́n á pọ̀ ẹ̀yàn sẹ́tọ̀ ọ̀dà epo yìí sì. Ọlọ́run ní nínú ẹ̀ yìí sá ṣe jẹ́ ọ̀nà ìmọ̀lọ́gbà wá tó. Nígbà tó tásìkò kí ààrẹ ó dì nípa rẹ̀ sáyé tó tásìkò kó bí.
وحملته وانتبذت به مكانا قصيا.
Ìṣó.
فجاء المخاض إلى جذع النخلة
Bẹ́ẹ̀ni.
Ní wọ́n ní igi ní báyìí.
قالت يا ليتني مت قبل هذا.
Nígbà tí ìnira lébọ̀ yẹn tó lágbára.
يا ليتني
Wọ́n ló ṣe mi ò kí ló dé?
مت قبل هذا.
Òkú gan kó tó lò.
وكنت نسيا منسيا.
Ọjọ́ ti dẹni gbàgbé ibi tí ìnira bíbí kọ́ fẹ́ dìlífà yìí sátáyé le tó. Gbogbo tí wọ́n ń jẹ́ alábíàmọ pátápátá láyé bí ṣe nínú. Bí ó sì ṣe máa nínú. Ní dìlífà àwọn táyé kèé jẹ́ ní ọ̀rọ̀ ọ̀rùn tó rẹ́ni tó fẹ́ jáde wù. Gbogbo abiyamọ lọ́wọ́ níbẹ̀ fún ẹnìkan náà ní òrí bẹ̀ fún ìyá rẹ̀ o. Ìlà Muhammad.
تقول آمنة في يوم مولده والله ما مسني شيء من الضرر، والله ما مسني شيء من الضرر. تقول آمنة.
Ẹ̀yọ́ tó lọ bẹ̀ náà kí ni wọ́n wí bá sọ̀rọ̀ àbá mi kí ló wí? Anábì Muhammad nìkan. Àmì náà ìyá rẹ̀ nìkan ni wọ́n fi léèrè pé kí ló fi nígbà tó fẹ́ dé.
إنه قد سئلت السيدة آمنة عن كيف كانت ولادته صلى الله عليه وسلم.
Ọbẹ̀ dìlífà àlàyé lọ́rùn, ọbẹ̀ dìlífà ara ẹ̀, ọbẹ̀ dìlífà rẹ̀ sáyé. Kí báwo ló ṣe fi? Báwo ló ṣe ṣe ọ síbísẹ́ǹsì àwọn abiyamọ yòókù tá a ti ń sọ̀rọ̀ wọn yìí? Ó ṣe ṣàwáwù ló ṣe, ó ṣe ṣe Mẹ́ríàmù ya Isa ló ṣe wọ́n náà, ó ṣe agbára báwo ló ṣe wọ́n yan bí léèrè?
إنك وقالت إنك قد عملت بسيد هذه الأمة، فإذا قد عملت بسيد هذه الأمة، فإذا وقع على الأرض فقولي إني أعيذه بالواحد من شر كل حاسد.
Sallallahu alaihi wasallam. Ó bí wọ́n ní bíbí tó bí ànábì Muhammad. Kò fìlì ẹ̀. Gbogbo tí alábíàmọ́ máa fìlì láyé. Ọkà rí i pé ọ̀gá dé.
ولما وضعته قالت والله.
Ìgbà wọn ní wàhálà àmà wádìí àti nígbà tó bí.
قالت
Ó ní wàhálà ẹ̀ mo fi ọlọ́wọ́ bá búra.
والله لم يمسسني شيء من الضرر.
Báwo yẹ kò sáà
شيء من الضرر.
Ó ní ìnira tí wọ́n lálábẹ́ àwọn máa rí tí wọ́n á ní lóòótọ́. Ìkẹ́kọ̀ọ́ ò fọwọ́ kàn mí. Kò sí nǹkan kan tó ṣe mí. Ìfíìlì kankan. Ìrídààmú kankan. Ìrí wàhálà kankan. Wọ́n kàn rí bóde náà ni wọ́n gbé wọn mo ti bí mo ti bí wọ́n lẹ ti bí. Àbá yà gbé nǹkan mi. Ìgbà wọn gbé ni wọ́n sọ pé ìní.
إني أعيذه بالواحد من شر كل حاسد.
Ẹ̀yà tẹ̀mẹ̀ tó lọ́ ọmọ yóò. Àdúrà ya ní í ṣe lára ọmọ. Àdúrà ya ó ní í ṣe lára ọmọ o. Ó ní mo gbọ́ màmí. Ìyá mi ní sọ̀rọ̀ ẹ̀ fún wa nígbà ìkóòtù wa lọ́dọ̀ rẹ̀. Ó nígbà mo bí mo wá gbé e. Mo wá sọ yí pé.
أعيذه بالواحد.
Ó ní mo gbọ́ sọ, mo fi ọwọ́ sọ. Mo sì sọ láti fọ ìwáìdì pẹ̀lú tani. Ọlọ́run àlàáhàjì.
من شر كل حاسد.
Gbogbo aburú dání kúlọ̀ àìsìlè. Gbogbo ẹni tí tètè gbogbo ọ̀nà yòówù tí wọ́n bá gbà tètè láyé kọ́ wọn mọ̀ bọ̀. Ìyá àlọ́kọ́kọ́ ṣe ìsọ́ránsì yẹn fún lọ́dọ̀ Ọlọ́run tó ti dé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìsọ́ránsì fún Mọ́ríàmù náà yí pé.
إني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ọlọ́run àmọ̀ ṣe sọ́ránsì yẹn fún tán. Wọ́n wá Tán síbẹ̀. Nígbà náà ti gbogbo àwọn ànábì Ọlọ́run lọ́dún. Nínú tí àwa yìí náà láti ká ebe wa ìsìnkú tálà.
إبراهيم ربه بكلمات فأتمهن، قال إني جاعلك للناس إماما، قال ومن ذريتي، قال لا ينال عهدي الظالمين.
Àwọn ọgbọ́n wa jẹ́ oyé wa yìí pé Ọlọ́run fún rẹ̀ lọ́sọ́ kó wò dán. Ànábì Ibrahim wò, wọ́n á lè tọ́ ga nínú àdánwò tó ṣe fún fúnra ara rẹ̀ lọ́ dá abẹ́. Fúnra ara Ànábì Ibrahim lọ́ dábẹ́ ara rẹ̀ tó sì ti dàgbà láti fi ṣe súnà. Sọ̀rọ̀ nù. Kódà ní ọ̀hún tí wọ́n máa dábẹ́ ọmọ tó bá ti dàgbà wọ́n tó dábẹ́ fún wàhálà ni àwọn jìnnìpa àwọn ònùwọ́ dì mú báyìí. Káwá yí pé ẹni tó ti dàgbà ní súnà wá dé pé ọ́ dàbí ara rẹ̀ ló sì gbé kalẹ̀ ó sì dábẹ́ ara rẹ̀. Àtàdéwò nígbà tó lọ́n tó àìsí tàlẹ́ Ibrahima. Wọ́n wá wò ẹ̀ kí ló bẹ wù. Àwọn àfa wa nínú kàrá òyìísà nẹ́bí tó tẹ̀lé wa. Àkọ́kọ́ ni pé yẹ lóun fi iṣẹ́ bí wọ́n bá má àbí a máa ṣe fi òun ò fi. Kí wàá ní mùjísà tí kò rọ́ fún un? Àwọn arọ̀rọ̀ tí wọ́n wá sọ fún àjẹbí sàlá àjẹbí wa sọ pé.
من كرامة الله علي
Ó ní kàrá má wọ́n ṣe. Ní karamatillahi alayya.
علي
Inú àpọ́nlé Ọlọ́run tó ṣe lébi lébi tó ṣe fún mi.
أنني ولدت مختونا، أنني ولدت مختونا.
Ẹgbẹ́ sallallahu alaihi wa sallam. Ẹgbẹ́ sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹgbẹ́ sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó lóun ní pé mi, ó nínú kàrámà Ọlọ́run tó ṣe lé ní pé òun ní pé mi àná Muhammad sallallahu alaihi wa sallam.
ولدت مختونا.
Wọ́n ní wọ́n bí mi màá tún náà lẹ́nu wọ́n ti dábẹ́ fún. Ó gbèjẹ wá látọ̀run ni.
Sallallahu alayhi wa
Màá tún nẹ̀. Kò sí olóra kankan fún. Inú kàrámà tó ṣe fún ẹni tó lọ́n fún ara rẹ̀ tó wá pọ́nlé tó yìí. Tó pọ́nlé látọ̀dọ̀ ara rẹ̀. Tó pọ́nlé. Inú àpọ́nlé tó lọ́n fún ara rẹ̀ wá ṣe fún tó ga jù. Ọfẹ́ káwọn èèyàn máa fálù ẹ̀ wípé báwo ló ṣe rí bẹ́ẹ̀ bá ń bẹ láàrin èèyàn àní mà. Ó di ìjọba lọ tán. Kò sí èmi máa sọ gbogbo gbà pé kò sóyè kan tó dá lẹ̀ yàrá jì náà ni. Lọ yàrá jì ni o. Wọ́n dà sẹ́kùtà tá a pariwo yìí, àìsàn ọ̀dọ̀ wa láti kọ́ dà. Alájọ ojú yìí pàkátà, alájọ àlóore, alájọ àdáńgbá, alájọ àdáńgbá àdáńgbá, bí a ṣe máa ẹni bá ń ṣe àǹkọ́mọdé wọn ní àfa àǹkọ̀rọ̀, àfa àbábìdó, àfa àsàrẹ̀ kòtò, àfa àfa àyẹ̀rẹ́, àfa àbíkọ́rẹ́, àfa àmàkókóró, àfa ìmọ̀tà, wọ́n máa kà wọ́n, àfa àdáyà, màmá tún kọ́ máa ń kéwù, àbára jì ní. Àwọn tó ń pè lálàjì yìí.
La ilaha illallah. Ya Sheikh.
حياكم الله.
Àwọn èèyàn sáńsà ni wọ́n. Àwọn èèyàn sáńsà tí irun wọn ń tẹ́lẹ̀ nísìn tó wọ́n. Wọ́n mọ̀ wọ́n náà. Bàbá yìí náà bá tiẹ̀ lọ́nu.
Ya Shehu.
Wọ́n wọ́n náà ni.
Ya Shehu.
Wọ́n wọ́n náà ni. Wọ́n wọ́n náà ni. Wọ́n wọ́n. Bàbá ní bu ni. Ní bàbá ní bu ni.
حياكم الله.
Bàbá ní òkú pọ̀. Ó ní sàhálì tù.
سألت
Yọ̀wọ̀.
سألت الناس عن كل وفي، وقالوا ما إلى هذا السبيل، تمسك إن صبرت بسيل هر، فإن الهدى في الدنيا قليل، فإن الهدى في
Á ní. Bẹ́ẹ̀ ni. Ó ní. Fàáyé.
Lu ìkọjá mọ yìí wọn. Tó àwọn bá ṣẹ̀ṣẹ̀ bí kan nínú wọn nílùú mi.
تمسك.
Allahu Akbar.
Gbogbo nǹkan wọn máa ṣe fún un. Àwọn ẹ̀gbọ́n pọ̀. Làbá sọ pé tó ọba ṣèṣì rí, ó ní wọ́n ń béèrè.
سألت الناس عن كل وفي.
Wọ́n ti rí èèyàn méjì, ẹni tí ń kiri oore àtẹni tí ó mọ oore àbẹ́ni tí ó mọ oore. Níbo ló ti fẹ́ ẹni rẹ? Ẹni rẹ nírò ìfẹ́ ẹni rẹ mọ́.
وفي.
Ẹni rẹ, ẹni rẹ ní àwọn ẹni rẹ dàláyé tó lẹ́ni rẹ ti mọ́ o.
وقالوا ما إلى هذا السبيل.
Fẹ́ gbà débi tó fi rí wọn.
تمسك.
Ó ní tó ń kà fẹ́ ṣe wá àti fún ọ ni pé àyè bá máa ò lè sì rí kan nù wọn kó o sì sì. Ìyá máa ń ṣèṣì gan ni wọn ni. Nítorí tó ọba mọ́tàlùkù á nìkan pé wá, ó ní ó ṣèṣì ni. Lọ́sọ̀tù káàdì gbàtí ń sọ fún
ووجدا عبدا من عبادنا آتيناه رحمة من عندنا.
Àti wọn pọ̀. Àtọ́nà fún wa káàkiri, ọmọ akáàkiri, ọfọ akáàkiri, Ọlọ́run ní.
ووجدا عبدا من عبادنا.
Ọba tẹ̀sí gán ní ọ̀kan nínú wọn.
عبدا من عبادنا.
Tó bá tẹ̀sí gán ní ọ̀kan nínú àwọn ẹrú wa yìí.
آتيناه رحمة من عندنا.
Ọ̀dà tó á dé àwòrán àmàta.
من عندنا.
Ànábì ẹni tí bá sọ̀rọ̀ yìí ànábì ni o. Àbá ànábì kan ni Musa. Nítorí wọn àkọ́kọ́ gán ní ọ̀kan nínú àwọn ẹrú wa.
آتيناه رحمة من
Tá a kó nǹkan sọ́dọ̀ rẹ̀. Rámẹ́tà.
من عندنا.
A kó nǹkan sọ́dọ̀ rẹ̀. A kó rámà sọ́dọ̀ rẹ̀.
وعلمناه من لدنا علما.
Àwọn onímọ̀ làdùnní. Ẹ̀ka yìí wọ́n ló tíra.
Níbo ló ti rí?
Ẹ bá ka tíra jù tí ọba wà bá bàbá yìí rí. Yóò di múlí di o. Yóò di kòkì. Tọrọ kàkàkùkà. Tó ọba wa wọn ni wọ́n kàkàkùkà. Àwọn wa ṣàlàyé fún ọ yìí pé eléyìí mo ti gbé ọkọ̀ òdodo ọ̀nà. Wọ́n máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà yìí pé àwọn bàbá jọ̀wọ́ yẹn wọn ò kéwú púpọ̀. Kéwú wọn mọ níwọ̀n lẹ́yìn àwọn àgbàlagbà fáàní wọn tẹ́sẹ̀ wọn kọ́ wájú bí àwọn kókóró àwọn bàbá gbígbọ́ rẹ̀ wọ́n pọ̀ kéwú wọn pọ̀. Àmọ́ wọ́n lo kéwú yà wá lọ. Kéwú pọ̀ lónìí náà. Àyè ló kéwú ọ̀yá dà fáàmọ́. Onímọ̀ la kàn jẹ́. Ìyàtọ̀ ti bẹ láàrin onímọ̀ àtàfà.
Àtàfà. Allah.
Èyí lè kéwú kéwú kọ́ mọ́tà fà jẹ́ kú.
Akramakumullah.
Àfáà ni wọ́n ń pè lẹ́ni Ọlọ́run. Ọ̀jẹ̀ tó kẹ́kọ̀ọ́. Ìmọ̀ ní pọ̀ tó bá wọ ayé lónìí ìmọ̀ ti pọ̀ gan. Bẹ̀tì lílo mímọ̀ yẹn bá àwọn bàbá yìí ṣe lò ó. Wọ́n tí wọ́n fi lé àwọn lẹ́nu ní ìsìn. Báwo ni wọ́n ṣe wọ́n bí wọ́rọ̀wọ́rọ̀ náà wọ́n bí? Wọ́n táwọn fi lé àwọn lẹ́nu ẹ̀ka ìsúná láàbù sí náà. Ẹ wá kàtẹ́ wá ka gbogbo ọkọ̀ ànábì tó wà lórí tí alẹ́ yìí wọ́n hà ní. Yìí tí wọ́n dún ní ma tí wọ́n ń ṣe é nu lẹ́nu lọ́jọ́ òjò kó sí wọn lọ́pọlọ. Yìí tí wọ́n fi bí wọn nu. Yìí tí wọ́n bá wọn tó bí wọn tí wọ́n ń ṣe nu. Méjì náà sì ni tó o bá ti dìrí fún ọmọ fọlọ́run èso ọgbà. Ọ̀gá ni kò tètè fọ́ mú. Ní kò dìrí fún ọmọ rẹ fọlọ́run. Ìyàtọ̀ wọn wá ní pé tó o bá dìrí fún ọmọ fọlọ́run yóò dá padà fún ọ. Nítorí ó dá ti ìyá Musa padà fún.
Al-Mufti.
Ìjọ tó dìlífà rẹ̀, ìjọ tó dìlífà rẹ̀ fọlọ́run, tómi ojú tómi ojú, níbi dìlífà rẹ̀ fọlọ́run, tìbànújẹ́ ọkàn, tìbànújẹ́ ọkàn, níbi dìlífà rẹ̀ fọlọ́run. Àmọ́ gbàgbọ́ wá dìlífà rẹ̀ fọlọ́run ọba, àyà rẹ̀ wá já. Òrí bẹ́ẹ̀.
فرددناه.
Ẹ̀hẹ́n.
ورددناه إلى أمه كي تقر عينها ولا تحزن.
Ọba ọba débi tọ́rọ ó ti dùn.
وأصبح فؤاد أم موسى فارغا إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من المؤمنين. وقالت لأخته قصيه فبصرت به عن جنب وهم لا يشعرون. وحرمنا عليه المراضع من قبل.
Ọlọ́run Jésù dá padà fún nìyẹn. Ó ti gba Musa, ó ti nípa Musa, ó ní sọ sínú àpótí. Ẹ̀mí ìyá Musa balẹ̀, Ọlọ́run ni mo fọwọ́ jẹ́ ọkàn rẹ̀. Bí àwọn àbí ṣe máa ń ṣe èèyàn, Ọlọ́run ṣe sùúrù. Nígbà ọmọ yẹn padà wá bọ̀, ẹ̀mí ò tún balẹ̀. Ó tún ní káàntì Musa ọmọ wá Musa ká. Ipò wá di bọ́lọ̀ wá pìpì àkọ́fẹ́ dá Musa padà. Musa wá gbọ́ yẹn nígbà tó dé lè fìlíọ́nà.
Allahu Akbar.
Gbogbo alábíàmọ tí lọ fún lọ́yàn Musa ń kọ̀, Ọlọ́run máa kọ́ strategy ni.
Oh,
Ọlọ́run ọba fúnra ara rẹ̀ lọ́gá master plan. Ọlọ́run plan ẹ̀ tí báwo yóò ṣe work. Ó ní má gbọ̀yàn. Àti Musa sì ń ṣe òun ṣe jàsúsù yìí ń sọ ká ní wọn sọ fún bó sì mú ọmọbìnrin kan tí máa.
قالت هل أدلكم على أهل بيت يكفلونه لكم وهم له ناصحون. ورددناه إلى أمه.
Nígbà wo dáadọ́ wa ní lọ pé wá? Ọba pé ya Musa wọn mọ̀ pé ya Musa ni. Ọlọ́mọ bá gbọ́ ọmọ. Òun náà yẹn tí Musa bá gbọ́ yẹn wọ́n ní kó ní lọlé máa o. Pálásì ní lọ́ọ́ máa gbé. Ẹ wá ti jẹ ní ọlá. Ọlọ́lá tó kò lè fún jọ́kì ní mo dá padà.
وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
Àmín. Wọ́n jẹ́ débi tí bàbá ń lọ nù.
Máa kọ́ lọ́hùn.
وأوحينا إلى أم موسى
Tó tún bá sòwò tọ́lọ́hùn.
Jalla.
Ẹnu gbà ọlọ́run ni wọ́n á pè ní mo fi ránṣẹ́ sí ọ̀yẹ́ nàlá omi Musa bá sọ mo ní wá.
أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم.
Ọlọ́run ní mo túmọ̀ sẹ́ẹ̀ ni mo ṣe tó. Bẹ́ẹ̀rù bá ń bọ̀ lọ sọ́ sómi.
Oh oh.
ولا
Àpótí wọ́n tún lọ sọ́ sómi.
ولا تخافي.
Bọ̀ ọmọ òkú òlóta jù náà àpótí ọ̀yẹ́ kó kú.
حياكم الله.
Kò sí ventilation.
Kò sí ẹsẹ̀sà lẹ́yìn ìyẹ̀mí wá lọ sọ́ sómi lọ sọ́ sínú odò. Ó di méjì Ọlọ́run ní bàbá wa ṣe méjèèjì rè.
ولا تخافي ولا تحزني.
Ọlọ́run fòyà.
Oh oh.
Ọlọ́run bá fòyà.
Jalla.
Àdáṣà ni ó sì tún gbọdọ̀ banújẹ́.
إنا رادوه
Ṣé bí tàná mọ́? Àwọn àdúró bí tàwọn ẹni àná mọ́.
Jalla.
Ó sì ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní ló fòyà. Ó sì gbọdọ̀ banújẹ́.
إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
Ọlọ́run ní ọmọ òkú òlótọ́ sọ sódò yìí dà padà wá bọ̀. Ọlọ́run wa bá dó bẹ́ẹ̀. Ó ní mo bá dà padà. Yìí tó wá sí lórí ìṣẹ́. Mẹ́ta ni mo ṣe rí.
Kai.
Ọlọ́run yìí sọ di òjíṣẹ́ fọkẹ́ balẹ̀.
Kai.
Ọ̀dà láti wo. Nígbà ọdún àsìkò dà padà fún un.
ورددناه إلى أمه كي تقر عينها ولا تحزن.
Ọlọ́run mo dá padà fún. Ó lè bá balẹ̀.
ولتعلم أن وعد الله حق.
Ọlọ́run ní mo ṣe bẹ́ẹ̀ fún ya Musa, mo dá Musa padà sọ́dọ̀ rẹ̀, kọ́kà rẹ̀ kó lè balẹ̀, kọ́mọ páyà mọ́, kó sì má bàa jẹ́ mọ́, kó má lè mọ̀
ولتعلم أن وعد الله حق.
Ọ̀rọ̀ wa tá a bá sọ, àdéhùn wa tá a bá ṣe òótọ́ ni.
ولكن أكثرهم لا يعلمون.
Ààrẹ dì ní. Ààrẹ dì náà ni.
Ọlọ́run ló dùn bọ́mọ sọ. Báwo bá bí nípa ọmọ rẹ, ǹjẹ́ wọ́n má wà yìí tí wọ́n náà lọ lé kéwú, ìwé lọ́tà ń jọ náà.
Allahu Akbar.
Àmọ́ àwọn ìyá wa, wọ́n sọ̀kọ́ tí àwọn tó bí wa. Pẹ̀tọ̀ ọ̀rọ̀ Ẹgbẹ́ wọn ké jẹ́ wọn lọ ké. Tóbi ojú, tóbi ojú. Ọlọ́run padà dán wọn padà fún wọn.
Ó ti
وجعلوا